Ẹ kú dédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ìkọlù tó wáyé lọ́ṣùn, dúkìá bàjẹ́, ẹnìkan farapa. Mákindé àti Fọlárìn kò ní iléeṣẹ́ lọ́yọ̀ọ́ bí wọ́n ṣe lówó tó, Adélábù. Wọ́n nà mí ní ilé ẹ̀kọ́ torí mo sọ èdè abínibí mi. Àwọn afurasí agbébọn kan ti ṣe ìkọlù sí ọ́fíìsì ìpolongo ìbò tó jẹ́ ti kọmíṣánná àná fún ọ̀rọ̀ iṣẹ́ àti ìrìnàjò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, onímọ̀-ẹ̀rọ Rẹ̀mí Ọmọwáyé ní ìlú Iléṣà. Àmọ́ ẹgbẹ́ òṣèlú APC fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú PDP pé àwọn ló wà ní ìdí ìkọlù náà. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní òwúrọ̀ ọjọ́ Àìkú tí àpá ìbọn sì wà ní gbogbo ilẹ̀kùn àbáwọlé ọ́fíìsì náà. Bákan náà ni wọ́n tún ba ọ̀pọ̀lọpọ̀ pátákó ìpolongo ìbò àti àsíá ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú àwọn nǹkan mìíràn jẹ́. Àwọn jàǹdùkú mìíràn tún ṣe ìkọlù sí Kànmí Òbísẹ̀san, ẹni tó jẹ́ òṣìṣẹ́ àgbà fún olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun Timothy Owóẹ̀yẹ. Ìkọlù náà wáyé ní agbègbè Ìfọ̀fin ní ìlú Iléṣà lọ́sàn-án ọjọ́ Àìkú tí wọ́n sì gbé Òbísẹ̀san dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn Wesley ní ìlú Iléṣà lẹ́yìn tó farapa. Nígbà tó ń bá àwọn èèyàn àti àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí ọ́fíìsì ẹgbẹ́ náà, olórí ilé aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun Timothy Owóẹ̀yẹ bu ẹnu àtẹ́ lu bí ìkọlù lemọ́lemọ́ ṣe ń wáyé tí wọ́n sì ń kọlu ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Owóẹ̀yẹ ní ìkọlù kejì rèé láàrin ọ̀sẹ̀ 2, tó sì tún ní ìṣèjọba ẹgbẹ́ òṣèlú PDP ló ń fa gbogbo rògbòdìyàn àti ìkọlù tó ń wáyé sí ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀sẹ̀ 2 sẹ́yìn, wọ́n gbìyànjú láti pa mí. Ní àná yìí, Ọlọ́lá jùlọ Adégbóyèga Oyètọ́lá fi ẹsẹ̀ kan yà sí Iléṣà nígbà tó ń rin ìrìnàjò lọ sí ìlú Àkúrẹ́ láti kópa nínú ìpolongo ìbò fún olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu, tí a sì pe gbogbo ẹgbẹ́ jọ. Ohun ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí a dé padà ní àárọ̀ yìí tí a sì rí i pé wọ́n ti fi ìbọn já gbogbo ilẹ̀kùn àbáwọlé. Ìgbà kejì rèé láàrin ọ̀sẹ̀ 2, ọ̀pọ̀ ìgbà ni a ti fi ìkọlù náà tó àwọn agbófinró létí ṣùgbọ́n wọn kò rí nǹkan kan ṣe sí i. A dúpẹ́ pé ẹ̀mí èèyàn kò sọnù. A tún ti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí láàárọ̀ yìí àti pé èyí ti fi hàn gbangba pé iṣẹ́ ọwọ́ àwọn ẹgbẹ́ òṣèlú PDP nítorí jàǹdùkú ni a mọ̀ wọ́n sí. Orí ló kó mi yọ lọ́wọ́ àwọn agbénipa ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ẹgbẹ́ òṣèlú PDP ti fèsì sí ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú APC fi kàn pé òun ló wà nídìí ìkọlù lemọ́lemọ́ tó ń wáyé sáwọn ọmọ ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. PDP wá fèsì padà fún ẹgbẹ́ òṣèlú APC pé kó yọ òun kúrò nínú gbogbo làásìgbò tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú náà. Àtẹ̀jáde kan tí alága fìdíhẹ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun fi tako ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú APC fi kàn ní èsì náà ti jẹyọ. PDP ní kí APC mú ìlérí tó ṣe fún àwọn jàǹdùkú rẹ̀ wá sí ìmúṣẹ kí àwọn onítọ̀hún lè dẹ́kun ìkọlù tí wọ́n ń ṣe sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC náà. PDP wá fewé ọmọ mọ́ APC létí pé kó dẹ́kun láti máa nàka sí ẹgbẹ́ òṣèlú náà lásìkò táwọn jàǹdùkú bá kọlu àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ náà nítorí òun kì í ṣe ìránṣẹ́ ikú. Gbogbo àwọn ìkọlù wọ̀nyí ló jẹ́ ohun ìyàlẹ́nu fún wa, ṣùgbọ́n ohun tí a gbọ́ ni pé bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe mú Ashiru Eniba àti Rasheed Ọkọ̀ nígbà ètò ìdìbò tí gómìnà sì kọ̀ láti dá sí àwọn jàǹdùkú rẹ̀ ló fa ìkọlù náà. Nǹkan tí a gbọ́ ni pé lẹ́yìn ètò ìdìbò, ìjọba APC kọ̀ láti rí tí àwọn jàǹdùkú rẹ̀ rò lẹ́yìn tí wọ́n ti wà ní ipò fún ọdún 4. Nǹkan tí a gbọ́ ni pé àwọn jàǹdùkú náà ń bínú tí wọ́n sì fẹ́ ṣekú pa Ọmọwáyé àti àwọn yòókù tó gbà síṣẹ́. Kí wá ní ti ẹgbẹ́ òṣèlú PDP? Ìjọba tiwa gbájúmọ́ bí ìpínlẹ̀ Ọ̀ṣun yóò ṣe dàgbàsókè tí àwọn aráàlú yóò sì rí àǹfààní ìjọba jẹ. Ẹ jọ̀wọ́ ẹ bá àwọn jàǹdùkú yín sọ̀rọ̀, a kò ní àyè fún yín rárá. Olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord Party, Olóyè Adébáyọ̀ Adélábù tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì ti sọ̀rọ̀ nípa ètò ìṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Adélábù lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tún mẹ́nuba bó ṣe ń dá sí àgbéga ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bó ṣe ń dá iléeṣẹ́ sílẹ̀ lọ́dọọdún. Àmọ́ olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord náà wá bu ẹnu àtẹ́ lu àwọn alátakò rẹ̀ nídìí òṣèlú, èyún gómìnà Ṣèyí Mákindé àti Teslim Fọlárìn. Ṣèyí Mákindé ló tún díje fún ipò gómìnà láti bẹ̀rẹ̀ fún sáà kejì lórí àlééfà nígbà tí olóyè Teslim Kọ́láwọlé Fọlárìn díje bákan náà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Nínú ọ̀rọ̀ rẹ̀, Adélábù ní olówó ni àwọn alátakò òun méjèèjì, tí Ṣèyí Mákindé sì kéde pé bílíọ̀nù 52 ni òun ní lọ́wọ́ nígbà tó ń kéde dúkìá rẹ̀ lásìkò tó gorí ipò gómìnà. Ó fi kún pé sáà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Teslim Fọlárìn fi wà ní ilé aṣòfin àgbà tó ń ṣojú ìpínlẹ̀, tí àpapọ̀ rẹ̀ sì jẹ́ ọdún 12 tó fi ń gba owó Nàìjíríà. Àmọ́ Pẹ̀nkẹ́lẹ́mẹ́ẹ̀sì wá fi ìka hánu pé ó ṣeni láàánú pé àwọn olóṣèlú olówó náà kò dá iléeṣẹ́ kankan sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti gba àwọn ọ̀dọ́ síṣẹ́. Òkè òkun ni Mákindé àti Fọlárìn ń kó owó wọn lọ, olóṣèlú oní pọtimọ́tò ni wọ́n, igi dá ẹyẹ fò. Bí nǹkan bá dàrú pẹ́rẹ́, wọn yóò sá kúrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí wọn kò ní iléeṣẹ́ kankan ní ibí báyìí. Àmọ́ ọdọọdún ni èmi ń dá iléeṣẹ́ sílẹ̀ tí mo sì ń gba àwọn èèyàn sí ẹnu iṣẹ́ bákan náà. Kódà, mo tún ti dá iléeṣẹ́ sílẹ̀ lẹ́yìn tí mo kùnà ipò gómìnà, mo sì ń dá iléeṣẹ́ sílẹ̀ kí n tó díje fún ipò gómìnà. Ibí ni àwọn aya, ọmọ àti gbogbo ẹbí mi wà pátápátá, ibí ni mo ti dàgbà, kò síbi tí mo fẹ́ sá lọ.
Nígbà tó ń ṣàlàyé ìdí tó ṣe tún fẹ́ padà du ipò gómìnà fún ìgbà kejì lẹ́yìn tó fi ìdí rẹmi lọ́dún 4 sẹ́yìn, Adélábù ní ìfẹ́ ìlú ló jẹ òun lógún. Ó ṣàlàyé pé gbogbo àwọn olówó tó ti kú tipẹ́tipẹ́, kò sí ẹni tó rántí wọn mọ́ bí kò ṣe àwọn èèyàn tó ṣiṣẹ́ sin ìlú. Ayé sì rántí Azikiwe, Balewa, Akíntọ́lá, Awólọ́wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nítorí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe fún ìlú, tí kò sì sẹ́ni tó rántí àwọn olówó tó ti kú. Mo fẹ̀yìntì gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní Báńkì Àpapọ̀ ilé wa, mo sì rí pé owó tí mo ti lé ti tó gẹ́ ni mo ṣe dáwọ́ iṣẹ́ dúró, mo fẹ́ ṣiṣẹ́ sin ìlú báyìí ni. Bàbá Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, ọdún 64 rèé tó ti kú, ayé kò gbàgbé wọn nítorí iṣẹ́ tí wọ́n ṣe fún ará ìlú. Nígbà tó ń ṣe àgbéyẹ̀wò ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé láti ọdún 4 sẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ní ìdá 20% péré ní òdiwọ̀n iṣẹ́ ìjọba rẹ̀. Ó ní ọ̀pọ̀ iṣẹ́ ni Mákindé kò ṣe, òun sì ti ṣàgbéyẹ̀wò ìṣèjọba rẹ̀ dénúdénú láì fi ìyapa tàbí orogún òṣèlú ṣe. Mo ṣe ìgbéléwọ̀n ìṣèjọba Ṣèyí Mákindé lórí kókó ohun méje, èyí ń ètò ọ̀gbìn, ètò ẹ̀kọ́, ọ̀nà ṣíṣe àti ìgbòkègbodò ọkọ̀, ètò àyíká, ètò ààbò, ìdá iléeṣẹ́ sílẹ̀, ètò ìlera àti ilé olówó pọ́ọ́kú àti ìpèsè iṣẹ́ òòjọ́. Ọlọ́run rí inú mi, kò ṣe nǹkan kan láwọn ẹ̀ka yìí, n kò fi ti òṣèlú ṣe. Tẹ̀gbọ́n-tàbúrò ni èmi, Mákindé àti Fọlárìn, ẹ̀gbọ́n ni àwọn méjèèjì sì jẹ́ sí mi, ọmọ Ìbàdàn sì ni àwa mẹ́tẹ̀ẹ̀ta. Àmọ́ tá bá yọwọ́ ti òṣèlú kúrò, ó yẹ ká lè bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Karim Abiodun Abdullahi tí í ṣe ẹ̀yà Yorùbá ti ṣàlàyé fáwọn akọ̀ròyìn lórí bí wọ́n ṣe máa ń nà ní ilé ẹ̀kọ́ girama torí pé ó sọ èdè abínibí rẹ̀ ní kíláàsì. Nígbà tó ń ṣe àlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé lọ́dún 2010, ó ní ṣe ni òun máa ń bá èdè Gẹ̀ẹ́sì jà láti sọ jáde nígbà tí òun wà ní ilé ẹ̀kọ́ girama. Ó ní olùkọ́ àwọn pe òun lọ́jọ́ kan láti dáhùn ìbéèrè kan ní kíláàsì tí wàhálà sì dé fóun láti ṣàlàyé ara òun ní èdè Gẹ̀ẹ́sì. Mo mọ ìdáhùn ìbéèrè tí olùkọ́ mi béèrè, àmọ́ èdè abínibí ni mo lè fi ṣàlàyé ìdáhùn náà tí yóò fi gún gérégé. Ṣe ni olùkọ́ mi wá yarí kanlẹ̀ pé èdè Gẹ̀ẹ́sì ni mo gbọ́dọ̀ fi sọ̀rọ̀. Ó wá sẹ́gbẹ̀ẹ́ mi tó sì ń nà mí gidigidi, tó sì sọ fún mi pé n kò gbọ́dọ̀ sọ èdè abínibí mi mọ́ ní kíláàsì. Àmọ́ kìí ṣe Karim nìkan ló jẹ irú ìyà báyìí ní ilé ìwé, nítorí gbogbo akẹ́kọ̀ọ́ tó bá sọ èdè abínibí nílé ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ló ń jẹ ṣégè ìyà. Ó ṣeni láàánú pé lẹ́yìn 60 ọdún tí Nàìjíríà ti gba òmìnira lọ́wọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì, síbẹ̀ èdè òyìnbó sì ni èdè tó jẹ́ ìtẹ́wọ́gbà tíjọba lù lóǹtẹ̀ láti máa sọ jáde ní gbangba. Bákan náà, Gẹ̀ẹ́sì ni èdè tó jẹ́ ìtẹ́wọ́gbà láwọn ilé ẹ̀kọ́ gbogbo tó fi dé fásitì àti àwọn ilé-iṣẹ́ tó jẹ́ ti ìjọba àti àwọn aládàáni. Àmọ́ ìròyìn ìdùnnú ni pé ìyípadà ti ń wáyé lórí ìgbésẹ̀ yìí. Mínísítà fún ètò ẹ̀kọ́ Adamu Adamu ti kéde lóṣù kọkànlá ọdún 2022 pé èdè abínibí ni kí wọ́n máa fi kọ́ àwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀ fún ọdún 6 àkọ́kọ́. Àwíjàre rẹ̀ lórí ìgbésẹ̀ náà ni pé akẹ́kọ̀ọ́ yóò tètè jáfáfá láti kẹ́kọ̀ọ́ yege tí wọ́n bá fi èdè abínibí kọ́ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Àmọ́ kò tíì dájú bóyá wọn yóò mú àmúṣẹ àṣẹ yìí nítorí ìyapa èdè tó tó 665 èdè abínibí ló wà lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ọ̀pọ̀ ẹ̀yà ló ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí wọn kò sì jókòó sí agbègbè abínibí wọn, èyí tó mú kó nira láti fi èdè abínibí agbègbè tí wọ́n tẹ̀dó sí kọ́ àwọn ọmọ wọn níbẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ fífi èdè abínibí kọ́ àwọn akẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ló wòye pé ìgbésẹ̀ náà dára, àmọ́ ó ti pẹ́ jù kí ìjọba tó fi òǹtẹ̀ lù ú. Bákan náà ni àwọn mìíràn wòye pé ìgbésẹ̀ náà kìí ṣe èyí tó lè sèso rere fún ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí. Táyọ̀ Adéyẹmọ sọ fáwọn akọ̀ròyìn pé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún èdè Gẹ̀ẹ́sì la fi ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́. N kò lérò pé ó ṣeé yípadà mọ́ báyìí nítorí aṣọ kò bo ọmọyẹ mọ́, ọmọyẹ ti rìn ìhòhò wọ ọjà. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìkọlù tún wáyé lọ́ṣùn, dúkìá bàjẹ́, ẹnìkan fara pa. Mákindé àti Fọlárìn kò ní iléeṣẹ́ lọ́yọ̀ọ́ bí wọ́n ṣe lówó tó. Wọ́n nà mí ní ilé ẹ̀kọ́ torí mo sọ èdè abínibí mi. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.